Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Ṣẹ́yìn náà ti gbọ́ nípa ẹ̀ àbí ẹ ò tí ì rí gbọ́? Tẹ́ ẹ̀ bá tí ì rí gbọ́, ẹ jẹ́ ká sáré já yín sí o. Ìjà ńlá kan la gbọ́ pé ó ti bẹ́ sílẹ̀ láàrin àwọn gbajúgbajà òṣèré tíátà Yorùbá méjì ilé wa. Ta là ń wí, ta là ń sọ? Fúnkẹ́ Akíndélé àti Fathia Williams táwọn èèyàn mọ̀ sí Fathia Balogun là ń wí o. Ohun tí a gbọ́ báyìí ni pé àwọn èèyàn méjèèjì náà ti ń bára wọn fà á gidigidi. Kí ló wáá fàjà láàrin Fúnkẹ́ Akíndélé àti Fathia Balogun? Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ní àárọ̀ àná òun náà ni Fúnkẹ́ Akíndélé lọ sórí ìkànnì Instagram rẹ̀ tí ó sì block Fathia Balogun. Èyí túmọ̀ sí pé kò fẹ́ nìkankan ṣe papọ̀ pẹ̀lú Fathia Balogun lórí ìkànnì Instagram. Ohun táwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí sọ ni pé inú ń bí Fúnkẹ́ gidigidi nítorí pé Fathia Balogun kò wá síbi àfihàn fíìmù ẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣe, ìyẹn Everybody Loves Jenifa. Wọ́n ní nǹkan tó ń bí Fúnkẹ́ nínú nìyẹn o, tó fi gba orí ìkànnì ayélujára Instagram ẹ̀ lọ, tó sì sá kọ́kọ́rọ́ mọ́ Fathia Balogun. Àwọn tó sọ̀rọ̀ yìí sọ yìí pé kò sí nǹkan méjì tó fà á tí Fathia kò sì lọ síbi ìfilọ́lẹ̀ àti àfihàn fíìmù Fúnkẹ́ Akíndélé ju pé Fúnkẹ́ pàápàá fúnra rẹ̀ òun náà kò lọ síbi òkú bàbá Fathia Balogun, bó tilẹ̀ jẹ́ pé Fathia Balogun fìwé pè é gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àlejò rẹ̀. Wọ́n ní oró tó dá mi mo dá ọ, òun ni Fathia fi ọ̀rọ̀ ń ṣe tóun náà kò fi lọ síbi àfihàn àti ìfilọ́lẹ̀ fíìmù Fúnkẹ́ Akíndélé èyí tó wáyé ní àìpẹ́ yìí. Lójú ẹsẹ̀ tí ó hàn sí Fathia pé Fúnkẹ́ Akíndélé ti block ẹ̀, lòun náà gba orí ẹ̀rọ ayélujára lọ, tó sì sọ wípé àlàyé wọn ló ti block mi, tí tó bá block mi lórí Instagram, tó block mi lọ́dọ̀ Ọlọ́run tí mò ń sìn ni, tó block mi lọ́dọ̀ Ọlọ́run tó dá mi sáyé ni. Lọ́rọ̀ kan, ó ti hàn gbangba gbangba, ó ti hàn kedere báyìí pé àárín Fathia Balogun àti Fúnkẹ́ Akíndélé kò dán mọ́rán mọ́ o. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ náà ni pé wọ́n ní ìjà ìfẹ́ òun náà ni àwọn gbajúmọ̀ òṣèré táwọn èèyàn fún dáadáa náà ń bára wọn jà. Kò sí ohun tó yẹ wọ́n ju pé kí wọ́n yanjú ẹ̀ láàrin ara wọn, kí wọ́n má jẹ́ kí àwọn ayé Bá wọn lọ́wọ́ sí i. Ṣùgbọ́n tó fojú hàn gidi báyìí ni pé àárín Fúnkẹ́ Akíndélé àti Fathia Balogun ti dàrú o. Adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ wa, gbẹ̀yìn tẹ́ ẹ̀ ń bá wa wo ìkànnì Ojútólé, tẹ́ ẹ̀ ń subscribe, tẹ́ ẹ̀ sì ń wo gbogbo fídíò wa. Adúpẹ́ lọ́wọ́ yín.
Hey, thanks for watching this video.
Àbùsí báyìí ní tolókun, àbùsí báyìí náà ní ti ọlọ́ṣà gbọ̀bí tí ẹ ti mówó agbára Ọlọ́run, Ọlọ́run ọba yóò máa bùkún yín, ẹ kò ní rí gbin sùnù bí ó ṣe.
Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00 for your event coverage. Thanks.